Gbọ́ pé mo jáde pé mo fẹ́ ṣe gómìnà, wọ́n rò pé eléyìí ti gbọ́ Ọlọ́run gbọ́ jù, ó ti rí, ó ti mọ Ọlọ́run jù, ọmọ pàtàkì Ọlọ́run jù ìní wọ́n fi wá jáde náà fi sọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Ẹnìkan ló ti ẹ̀sẹ̀sẹ̀ rán mi létí kí n tá lọ wò ó kí tó rí kó ní ẹ bá mi sọ fún un, èmi ọ̀gbà tó gbà ìsìn ní ọwọ́ àgbà tèmi.
Àkọsí dínkù.
Sórí tèmi tí mo gbà yẹn, Islam kò sọ pé kí n pa Kìrìsìtẹ́nì, kò sọ pé kí n dọ̀tá tí ó bá ṣe Islam. Ó sọ fún mi ní ìkẹ̀kẹ́ náà ní wàhálà bá tó ń ṣe. Ó sì ní ẹ̀tọ́ Kìrìsìtẹ́nì tí bá ń bẹ náà mi gbọ́dọ̀ fi dùn ún, kódà ẹ̀tọ́ aláwo tí bá ń bẹ náà mi gbọ́dọ̀ fi dùn ún.
Àbíyèsí.
Ṣùgbọ́n religion is a personal thing, tó bá wù kálukú ni. Ẹnikẹ́ni tí bá bẹ́ẹ̀ kejì jà nítorí ẹ̀sìn, ẹranko ni. Ọlọ́run ọba ọlágbára àti ṣe ẹ̀sìn lẹ́yọ kan, ó ní òṣè lẹ́yọ kan. Táwa nìwọ èèyàn tó fẹ́ ṣe lẹ́yọ kan, you are not alright.
Ẹ̀sìn ọ̀fàjà.
So ìdáhùn tiẹ̀ nìyẹn. Tẹ́ bá ní tí sọ̀sọ́kúsọ torí pé mi ò tẹ̀lé lẹ́gbọ̀n ọjọ́ yẹn ló ṣe ń sọ̀sọ́kúsọ. Ó kẹ́ nìkan, Èkìtì ni wọ́n lọ́wà, ó lóun gbàgbó tàǹkàǹkàn ọwọ́ agídìgbò, ó lóun wo kídìní kábò polówó. Àwa làwa ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ mọ̀ pé lóòótọ́ ni kó ọmọ gbàwé èèyàn lọ gbé lé ìkọ́ kọ́kọ́ lọ tọ́jú ẹ̀ náà. Nígbà ní ọlọ́sẹ̀ ni wọ́n bá fẹ́ẹ̀lì, ọba ní kábò polówó dẹ̀, àwa ẹsẹ̀ lágídìgbò máa lọ nítorí náà tó ń bínú sínú. Ẹ má fura sí àwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ Oríyọmí Hamzat. Àwa ti mọ̀, adẹ̀múra lẹ̀ fún wọn. Adẹ̀mọ̀ wípé ibi tá à ń lọ yìí, ká tó débẹ̀, àwọn tó ṣoríire ká tó débẹ̀. Àwa tó débẹ̀ tán, wọ́n ṣoríire. A sì mọ̀ pé gbogbo ẹni tí bá ń bínú sí Ọlọ́run, orí burúkú ni ó ṣe. Tó ẹni tí bá ti máa ń bínú sí Ọlọ́run lára wa, ó ti mú tó wù ú. Àbí? Tó tẹ́ bá ti rí wọn, ẹ má wulẹ̀.
Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin lẹ ní fídíò tí mo fẹ́ tó wà níbí báyìí. Nǹkan tí mo dẹ̀ fẹ́ bá yín sọ kò ṣe nǹkan tó pọ̀. Lákọ̀ọ́kọ́, mo rí i pé gbogbo campaign yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin náà mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, gbogbo wa ojú lalákàn fi ń ṣọ́rí la wà nípa ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí ẹ̀sìn òun ló dalẹ̀ Haúsá rú, ló balẹ̀ Haúsá jẹ́ débi tó dédé lénìí. Ẹ̀sìn pẹ̀lú nǹkan tó ń da gbogbo ilé ayé rú, kò dẹ̀ sí nǹkan méjì. Àwọn ẹ̀sìn kan, àwọn ẹ̀sìn alùsùnà tí àwọn kan alákatakítí nínú ẹ̀sìn yẹn tí wọ́n rí kókó kan tán mú kókókókókó, òun náà ló fa bandit, òun ló fa Boko Haram, which is Boko Haram, òun ló fa oríṣiríṣi tí wọ́n fi ń pa àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè wa. Wọ́n dẹ̀ ti ń sún kinní yẹn bọ̀ wá sílẹ̀ Yorùbá. A dẹ̀ rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé alákatakítí bíi kílẹ̀ Yorùbá dojúrú ni, kó dàbí ilẹ̀ Haúsá látọ̀dọ̀ Mùfútí Oníbẹ̀lẹ́nu àti Rashidi Olúwo, bíi kílẹ̀ Yorùbá dàbí ilẹ̀ Haúsá, ká máa pààyàn kẹ́jẹ́ máa sàn lójoojúmọ́ ni. Àwọn ò bìkítà o, nítorí táwọn fẹ́ jẹ. Wọn ò bìkítà kílẹ̀ Yorùbá dojúrú, wọn ò bìkítà kan gé yín lórí, gé yín lọ́rùn nítorí tó fẹ́ jẹ ni. Tẹ́ bá wá rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yàtọ̀ sí ti ìlara, yàtọ̀ sí ti ìlara tàbí ti òṣèlú, tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn pé a fẹ́ ẹni tó jẹ́ ẹlẹ́sìn ní Ọ̀yọ́ State, torí pé àwọn mùsùlùmí, gbogbo ọ̀nà tán máa fi gbé sàríà wọlé Yorùbá ni wọ́n wá. Sàríà ló dẹ̀ ń pa wọ́n nílẹ̀ Haúsá, sàríà ló ń pa wọ́n nílẹ̀ Haúsá. Tí ò bá sí òfin burúkú, òfin sàríà yẹn bẹ́ẹ̀, òfin burúkú, òfin sàríà yẹn, possibility wà ká má ní irú ìṣòro ta nílẹ̀ Nàìjíríà lénìí, tó ń ka, tó di aṣọ oníṣúgà, tó di aṣọ àǹkó, tó ń kárí káàkiri lọ báyìí lọ́wọ́lọ́wọ́. So táwọn èèyàn bá sọ̀rọ̀ nípa ẹni tó bá wà nínú ẹlẹ́sìn, tí wọ́n dẹ̀ rí traces pé ẹ̀sìn tẹ́ni yìí gbà Ó gba ẹ̀sìn sódì. Àwọn ọ̀rọ̀ téèyàn bá ti ń sọ tàbí àwọn ìṣe àti ìwà téèyàn ti wù sẹ́yìn, ó lè mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ pé irú ẹni yìí ẹlẹ́sìn ni, àfẹ́, nítorí pé gbogbo ọ̀nà làwọn mùsùlùmí alákatakítí yìí ń wá pé ẹnikẹ́ni tó bá lè jẹ́ ẹlẹ́sìn, àgàgà tó bá lè jẹ́ ẹlẹ́sìn súnà bíi tàwọn, tó bá gorí oyè Ọ̀yọ́ State, tó di gómìnà, àwọn máa lọ demand fún sharia, ó dẹ̀ gbọ́dọ̀ fún àwọn. So nǹkan tẹ́yìn fẹ́, táwọn fẹ́ kẹ́ promise gbogbo ọmọ Ọ̀yọ́ State ni pé ẹ ní gba àbọ̀dè fún Ọ̀yọ́ State láti gbé sharia wọlé, torí àfẹ́ ìjọba tó máa fún wa ní sharia, tó máa fún wa ní ọjọ́ ikú. Ẹni tó fẹ́ practice sharia, ó gbọ́dọ̀ kọrí sílẹ̀ Haúsá. Sharia ò gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. Ìlú yìí ò kì í ṣe ìlú ẹlẹ́sìn, ìlú tó jẹ́ pé gbogbo èrò tó wà nínú ẹ̀ kì í ṣe ẹlẹ́sìn kan. Èmi ò takò yín, mi ò dẹ̀ lè sọ pé nǹkan tẹ́ fẹ́ ṣe pé kò ní ṣe é ṣe fún yín. Ó máa ṣe é ṣe níwọ̀n ọba ìgbà tí ẹ bá ti sọ fún gbogbo ọmọ Ọ̀yọ́ State tó, èmi ò gbé sàríà wọlé o, mi ò torí sàríà wá síbí báyìí o. Mo wá sórí ìjọba yìí láti wá tùlù ṣe, láti wá tọ́jú ẹ̀yin ará ìlú, láti wá pèsè gbogbo nǹkan tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ìjọba, kí n múlùú ìdá, kí n dẹ̀ jẹ́ kí security wà, kí n jẹ́ kí àlàáfíà jọba, kí n jẹ́ kí ìtẹ̀síwájú àti ìlọsíwájú rere kó wọnú ìlú yìí wá. Àwọn nǹkan gidi tẹ́ máa ṣe fún wa ní kẹ́ ẹ máa sọ. Ẹ má sọ̀rọ̀ nípa nǹkan táwọn èèyàn bá sọ. Àwọn èèyàn tó ń sọ wọ́n ní feelings ni. Ẹ dẹ̀ ti put wọn wrong pé nǹkan tí mo sọ tẹ́ ẹ sọ yìí kò rí bẹ́ẹ̀. Èmi ò torí ẹ̀sìn wá o. Mò ń gbọ́ wípé wọ́n lè máa gbé, mo máa gbé sàríà wọlé. Èmi ò torí sàríà wá bí ẹ̀sìn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, personal thing ni, personal interest ni, pẹ̀lú ìwà àtọlọ́run, láàrin ìwà àtọlọ́run ni. Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó yẹ pé òun ló máa jẹ́ priority tí gbogbo ayé gbọ́dọ̀ di ẹlẹ́sìn kan. Ẹ̀yin náà dẹ̀ rí agenda burúkú táwọn Fúlàní yẹn ní ẹ̀wọ́n ìgbàlẹ̀ Haúsá tán balẹ̀ Haúsá jẹ́ lẹ́ni. Àwọn Haúsá ń ké yà yóò ní. Nítorí ìdí èyí, àwọn ò fẹ́ ẹlẹ́sìn tó máa dé orí àjọ, orí governorship kìíní, tó máa jẹ́ pé ẹ̀sìn àwọn mùsùlùmí ló máa gbé kárí kankankankan, tó máa wọ́ nínú ọ́fíìsì ẹ̀, tí wọ́n máa wọ́ lọ, máa wọ́ bọ̀, tán di ọ̀wọ́ yùn wọ́sẹ̀, tí wọ́n wá di pé dandan dandan lá wọ́n á force ẹ̀ pé kó fáwọn ṣàríà. Àwọn ò fẹ́ ṣàríà. Tó bá ti jẹ́ pé kò sí yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ ti promise wa pé lótìtọ́ àti lódodo, tọ́lọ́run dẹ̀ rí inú yín torí ọkàn yín pé kò ní sí ṣàríà nínú ìjọba yín, àwa gbàdúrà pé kọ́lọ́run kó fàyè gbà yín kẹ́ ẹ débi tẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tó bá ti gbé ìgbésẹ̀ oríire láyé, àwa kì í takò pé kó má ṣoríire. Ṣùgbọ́n oríire tẹ́nìkan bá fẹ́ ṣe tó bá máa pa gbogbo ìlú lára tàbí máa kó ìnira bá wa, Ọlọ́run ò ní jẹ́ kí oríire bẹ́ẹ̀ kó wá sẹ́yìn, kó wá sí ìmúṣẹ. Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á bá mi nígbà tí mo sọ tí mo tún send fídíò tẹ̀ ṣe ìfáwọn èèyàn pé ṣé bẹ́ẹ̀ gbọ́, Oríyọmí ti clear rẹ̀, òun ò ṣe ẹ̀sìn, kì í ṣe torí ẹ̀sìn. Wọ́n ní rárá ni, ẹlẹ́sìn mùsùlùmí kinní kan. Ẹnìkan tó wá send picture tí wọ́n ń gbé kiri yẹn sí mi. Mo wá rí dájúdájú pé kì í ṣe Oríyọmí Hamzat ló wà nù picture yẹn. Mo tún wá send ẹ̀ sí ìyá yẹn gangan tó send ẹ̀ sí mi pé ìyá yìí, ẹ má máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa wádìí ohun gbogbo dájú, kì í ṣe òun ló wà nínú picture yìí o. Lóòótọ́, nítorí àwọn olórí burúkú alákatakítí yìí, ó lè múyàn hate gbogbo àwọn èèyàn, but èèyàn gbọ́dọ̀ hate gbogbo èèyàn. Tí báwa náà láwọn tó jẹ́ mùsùlùmí nínú ẹbí, tá a bá wá fẹ́ hate gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí, ṣáà hate àwọn ẹbí wa náà ni. Aṣáàrọ̀ ọmọ tó ṣe mùsùlùmí tí ìyá sì ń ṣe Christian, tí bàbá ń ṣẹ̀sìn míì, tí a torí ìyẹn á hate ara wa ni? But kókó tó wà bẹ́ẹ̀ ni wípé ẹnikẹ́ni tó bá máa gba sàáríà, orí burúkú sàáríà láàyè nílẹ̀ Ọ̀yọ́ State, Ọlọ́run Olódùmarè ìṣẹ̀dá gbogbo ọmọdé, oyún inú, àṣẹ ẹ̀bí, kò ní jẹ́ ó ṣeé ṣe, kò ní wọlé. Tó bá wọlé gan, Ọlọ́run á dàjọba ẹ̀rú mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó máa fún wa ní àlàáfíà, tó máa fún wa ní peace, tó máa fún wa ní ìrọ̀rùn, tó máa fún wa ní ìlọsíwájú, Tó máa túlùú ṣe, tọkàn gbogbo ọmọdé àtọkùnrin àtobìnrin máa balẹ̀, tí ààbò máa wà lórí ilẹ̀ wa. Ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe fúrú ẹ̀dá bẹ́ẹ̀. Ìpinnu rere tẹ́nìyẹn ní fún wa, Ọlọ́run á mú ṣẹ, á gbé débẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, Aláàjì. Kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ kórìíra yín torí pé ẹ jáde fún ìlọsíwájú tiyín àti ògo yín tẹ́ fẹ́ kó bú jáde, tẹ́ ẹ fẹ́ fi talent yín hàn pé nǹkan yìí mo lè ṣe é. Ọlọ́run á gbà fún yín. Níwọ̀n ọgbà tí ẹ bá ti sọ pé ẹ máa gbé sàríà wọlé Ọ̀yọ́ State, ẹ ní níṣòro. Kò jù bẹ́ẹ̀ lọ, fàkátì.